Ọjọ́ Ìyìn Àwọn Ọba jẹ́ ọjọ́ tí Kábíyèsí Ọ̀ṣìlẹ̀ Òkè-Ọ̀nà Ẹ̀gbá, Ọba Adédàpọ̀ Tẹ́júoṣó dá sílẹ̀ láti pèsè ààyè fún àwọn ọba láti péjọ kí wọ́n sì ṣe ìjọsìn láti yin Olúwa Elédùmarè tí ó pa wọ́n mọ́ tẹbí tará. Ọba Tẹ́júoṣó tẹnumọ́ pàtàkì jíjọ́sìn pẹ̀lú Ọlọ́run ní ẹ̀mí àti ní òtítọ́, ó ṣe ìtọ́kasí Jairus nínú Ìwé Mímọ́. Alága ayẹyẹ náà, Ajíhìnrere Ebenezer Obey Fábíyì àti àwọn tí ó wà ní ayẹyẹ náà sọ pàtàkì dídúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, láì bìkítà àwọn ìpèníjà tí ó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Ayẹyẹ náà ṣe àfihàn orin ìyìn kíkọ látọwọ́ àwọn kábíyèsí àti ìyàwó wọn pẹ̀lú àwọn òṣèré ìyìnrere ti òde òní. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.